Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Continuation gist tí mò ń sọ lọ. A gbọ́ wípé àwọn nǹkan kan àǹtí wa ń rí ní inú chamber ẹ̀. Kò dẹ̀ sí èèyàn kankan tó rí àwọn nǹkan yìí. Àwọn family àǹtí wa, wọ́n wá sí inú ààfin láti wá bá bàbá wa Erin Ńlá sọ̀rọ̀. Màmá wọn, ẹ̀gbọ́n wọn, brother wọn, wọ́n kúnlẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí bá bàbá wa Erin Ńlá sọ̀rọ̀ pé kí bàbá wa Erin Ńlá kí wọ́n wá ààyè láti dáríji àǹtí wa yìí. Nítorí àwọn tí wọ́n pè pé kí wọ́n wá wo àǹtí wa, torí wọ́n ní àwọn nǹkan kan wà ní ara wọn tí wọ́n rí pé wọ́n bù wọ́n jẹ. Kí wọ́n wá ń bèèrè lọ́wọ́ àwọn tí wọ́n wá bá wọn yẹ̀ àwọn kìíní yìí wò pé kí ni wọ́n rí pé wọ́n bù wọ́n jẹ. Ẹ̀yin èèyàn lé. Báwo lèèyàn ṣe máa rí nǹkan tó jẹ́ pé ẹlòmíì ò ní rí? Ṣùgbọ́n nígbà tí wọ́n wádìí, wọ́n ní àwọn òrìṣà òkè ló ń bínú o. Wọ́n ní ṣe ni àǹtí wa gbé àwọn nǹkan kan wọ inú ààfin. Ẹ mọ̀ pé nìkan náà tí ń gbé nǹkan wọ inú ààfin. Wọ́n náà gbé àwọn nǹkan wọ inú ààfin ni o. Wọ́n láwọn òrìṣà òkè ló ń bínú. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé gbogbo ọ̀nà ni bàbá wa Erin Ńlá fi ń jà fún Queen Naomi. Wọ́n ní bàbá wa Erin Ńlá ní àwọn mọ̀ pé wọn ò lè yí padà. Wípé ìtorí ẹ̀ ni àwọn fẹ́ fi gba immunity lọ́wọ́ wọn. Wípé gbogbo nǹkan tí àwọn bá ní ni àwọn fi máa jà o lórí ọ̀rọ̀ Queen Naomi. Wípé ṣé ogun láyé ni? Kábíyèsí ló ń sọ gbogbo àwọn nǹkan tá a gbọ́ yìí allegedly o. Wọ́n ní ṣógun láyé ni. Wọ́n ní kí ni ó wà nínú pé káwọn gba ìyàwó àwọn padà àti ọmọ àwọn. Wọ́n ní ṣùgbọ́n tí àwọn sisi wa gbogbo yìí, wọ́n ní wọn ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbà. Ẹ mọ̀ pé recently la gbọ́ pé ìkan nínú wọn ó ń sọ pé kí ló ṣe Queen Naomi tó máa máa pàṣẹ láti ibi tó wà. Wípé ṣé òun ni bàbá wa Erin Ńlá ni? Wípé kí ni tiẹ̀ láti sọ fáwọn ibi táwọn bá wà. Queen Naomi ò pàṣẹ, Queen Naomi ò sọ̀rọ̀ o. Royal Mansion ni Queen Naomi wà o, kò wá sínú ààfin o. Tọ́n bá need Queen Naomi nìkan ni Queen Naomi máa ń wá sínú ààfin, wọ́n ń yọjú ràn. Wọ́n ń ṣe ẹni tó ń yọjú ràn. Láti ìgbà tí Queen Naomi ti kúrò nínú palace, wọn ò bá wọn dá sí anything. Pẹ̀lú bí Queen Naomi ṣe wà ní Royal Mansion yẹn, wọn ò ní fọkànbalẹ̀, wọn ò gbádùn. Ẹ rí pé ilé ayé yìí lágbára, ẹni tí ò dá sí yín, ọ̀rọ̀ ẹ̀ ṣá ná máa máa sọ ní gbogbo ìgbà. Ọ̀rọ̀ Queen Naomi ṣá ná máa máa sọ ní gbogbo ìgbà. Queen Naomi ò wá sínú palace. Àfi tó bá wá ṣe nǹkan nínú palace. Wọn ò bá wọn gbé palace. Ṣùgbọ́n still yet wọn ò ní fọkànbalẹ̀. Wọ́n ní bàbá wa Erin Ńlá ní àwọn mọ̀ pé wọn ò lè yí padà. Ìtorí ẹ̀ gangan ni àwọn fi fẹ́ gba immunity lọ́wọ́ wọn. Ẹ mọ̀ pé wàhálà immunity yìí, òun ló ń jẹ́ kí àwọn àǹtí wa kó máa sáré kiri. Nítorí tí kábíyèsí bá ti gbà lọ́wọ́ wọn, kò sí ṣíṣe, kò sáì ṣe, gbogbo àwọn nǹkan tó ń ṣe wọn ò ní lè ṣe mọ́. So bí a ṣe gbọ́ allegedly, wọ́n ní àwọn family àǹtí wa kúnlẹ̀ wọ́n náà ń bẹ kábíyèsí o wípé kí bàbá wa Erin Ńlá kan dáríji àǹtí wa. Wípé gbogbo nǹkan tí àǹtí wa ń ṣe yìí pé nítorí àǹtí wa nífẹ̀ẹ́ bàbá wa Erin Ńlá náà fi ń ṣe. Irú ìfẹ́ wo nìyẹn? Ẹ̀yin èèyàn lé. Ṣé Queen Naomi kan wá máa gbé ta láíláí kán má padà wá sínú ààfin ni? Gbogbo ìjà tí àǹtí wa ń jà kiri, ṣé bí ọ̀rọ̀ pé kí Queen Naomi má bàa padà wá sínú ààfin ni? Nínú gist tí mo kọ́kọ́ ṣe, wọ́n ní àǹtí wa ní gbogbo nǹkan tí kábíyèsí máa ń sọ láyé ọ̀rọ̀ Queen Naomi ni. Wípé kí kábíyèsí tiẹ̀ fún òun ní díẹ̀ of attention. Wọ́n ní bàbá wa Erin Ńlá ní kò sífẹ̀ẹ́ o. Kò sífẹ̀ẹ́ kankan tí àwọn lè fún àwọn sisi wa gbogbo yìí nítorí wípé ẹni táwọn nífẹ̀ẹ́ Òun làwọn á fún nífẹ̀ẹ́. Ẹ rí pé ilé ayé yìí ó lágbára. Ṣé ẹ mọ̀ pé mo máa ń sọ nínú gist mi ní gbogbo ìgbà pé egungun ìhà ọkùnrin tí Ọlọ́run yọ, obìnrin kan ni. Kò yọ láti fi dá obìnrin mẹ́fà fún ọkùnrin o. Àyọjúràn ló máa ń jẹ́ kí ọkùnrin kó níyàwó tó pọ̀ o. Ẹ̀yin náà ẹ wo ìgbà tí bàbá Wèrè ńlá tán sick, tán admit wọn sí hospital, tán ní parọ́pò. Wọ́n náà pe Queen Naomi pé kí Queen Naomi wá sí ilé ìwòsàn láti wá yọjú sí kábíyèsí torí wọn ò jẹun, wọn ò jẹun, inú wọn ò dùn. Wọ́n ní ìgbà tí Queen Naomi débẹ̀, wọ́n ní ṣe ni kábíyèsí ń rẹ́rìn. Wọ́n ní parọ́pò ní, "Àà, kábíyèsí, àṣẹ lè rẹ́rìn." Wọ́n ní ìgbà tí bàbá Wèrè ńlá máa wojú parọ́pò báyìí, wọ́n náà ń sọ fún parọ́pò pé, "Parọ́pò, bàbá mi, ẹ lè understand. Ìfẹ́ òtítọ́ ó lágbára, ó le. Ó ṣe nǹkan tí èèyàn lè fẹnu sọ, inú ọkàn ló wà." Ẹ wò ó pé kò sí nǹkan tí kábíyèsí ò lè ṣe fún Queen Naomi. Pẹ̀lú inú dúdú dẹ̀ ni wọ́n á fi ṣe. Láti ìgbà tí kábíyèsí ti fẹ́ gbogbo àwọn sisi wa gbogbo ẹ̀, every time náà máa ń complain. Orúkọ èèyàn kan náà ni. Orúkọ èèyàn kan náà ni. Queen Naomi nìkan ni o. Òun ni kábíyèsí ní feelings fún. Òun ni kábíyèsí ní feelings fún. Wọn ò ní feelings ẹ̀ fáwọn, wọn ò ráyè tàwọn every time. There was a time tá a gbọ́ pé ìkan nínú wọn ní fún ọjọ́ 3 tí kábíyèsí ò bá rí Queen Naomi báyìí, wọ́n máa lọ sí Royal Mansion, wọ́n máa wá Queen Naomi lọ. Nǹkan tó ń pè ní soulmate nìyẹn. So bí a ṣe gbọ́, wọ́n ní àwọn family bẹ̀ wọ́n wípé kí wọ́n jọ̀ọ́, kán forí jì àǹtí wa torí wọ́n ní nǹkan tó bite àǹtí wa. Wọ́n ní wọn ò mọ̀. Wọ́n ní because ó lójú. Àwọn nìkan dẹ̀ wọ́n rí àwọn kìíní nínú ààfin. Wọ́n ní nǹkan tó ń gbé wọ ààfin ló jẹ́ kí wọ́n máa rí gbogbo àwọn nǹkan tó ń rí. Nǹkan tá a gbọ́ allegedly ni o. Ṣé ẹ mọ̀ pé mo máa ń sọ fún yín, mi ò bá bàbá Wèrè ńlá gbé inú ààfin, ṣùgbọ́n wọ́n ní kábíyèsí yarí pé láyé láyé àwọn ò lè fi ọ̀rọ̀ ìyàwó àwọn ṣeré o. Ìyàwó àwọn padà bọ̀ wá sínú palace torí wọ́n ní wọ́n ti change everything nínú ààfin yẹn. Gbogbo àwọn staff wọn ti change wọn. Ẹ wò ó, ti bedroom la ṣe gbọ́ tó ń sọ yìí tó yẹ pé ó ń fa wàhálà. Gbogbo set bedroom set bàbá Wèrè ńlá, wọ́n náà change everything. Wọ́n náà ti dá yàrá kan sí fún Queen Naomi pé àwọn àti Queen Naomi nìkan náà máa máa wọ bẹ̀. Kábíyèsí ò fọ̀rọ̀ Queen Naomi ṣeré o. Wọn ò fi ṣeré rárá. Wọ́n love Queen Naomi. Love forever ni. Ẹ̀yin èèyàn lè kò jẹ́ bó ṣe jẹ́. Ibi máa fi gist sílẹ̀ ní. Tó bá tún dọ̀la, máa mú update wá fún yín. Ṣùgbọ́n wọ́n ní àwọn family àǹtí wa, wọ́n ní wọ́n support àǹtí wa, wọ́n náà bá wọn sòótọ́ ọ̀rọ̀ kí Ọlọ́run jẹ́ kí wọ́n gbọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi ní ilé lóko àti lẹ́yìn odi. Ọlọ́run Elédùmarè ọba láàánú á wà pẹ̀lú gbogbo yín o. Máṣọ́lá ni orúkọ mi, kò yí padà. Tó bá di ọ̀la, a tún máa mú update wá. Ẹ comment, ẹ like, ẹ subscribe. Ẹ̀yin tí ẹ bá ti subscribe, ẹ dẹ̀ máa máa gbádùn gist wa lẹ́kùnrẹ́rẹ́. Happy Thursday to you. Like, share, and subscribe. God bless you all. Mashola Gist TV. Love you all.